Ká máa kí pé ẹ tún kú àmójúbà wa ní gbogbo ibikíbi tí ẹ bá wà, tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa. Eléyìí ni ìkànnì wa, ìkànnì iléeṣẹ́ alálùbáríkà níbi tí a wà tàti láǹfààní láti máa sọ fún yín wípé a tún gbé tànà dànù, a tún ti gbé tuntun dé o. Tó ẹ̀yin yẹn wá, gẹ́gẹ́ bí ẹ̀yin náà bí ẹ ṣe ń béèrè, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti fi ojú sọ́nà pé kí ni nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ báyìí lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba eléyìí tó ń wáyé ní orílẹ̀-èdè Niger. Bí a ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ti ń pẹ́ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, a ti ń jẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tẹ́lẹ̀, a ti ń bẹ́ lẹ́gbẹ̀ẹ́gbẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, tí ó sì jẹ́ pé a ti irin ẹ̀ díẹ̀díẹ̀ fún yín tẹ́lẹ̀ wípé àjọ ECOWAS, wọ́n ní àwọn ṣetán láti mú nǹkan lẹ̀ o pẹ̀lú àwọn tó dìtẹ̀gbàjọba ní orílẹ̀-èdè Niger, nítorí pé kí ni wọ́n ní ìta àbàfẹ́ kó bàjẹ́, ó ní bí a ti máa ń ṣe o. Ǹjẹ́ ẹ mọ̀ pé káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè tó wà káàkiri, àwọn orílẹ̀-èdè tó jẹ́ ọmọ ẹgbẹ́ ti ECOWAS, gbogbo wọn péjú pésẹ̀ sílùú Àbújá? Wọ́n sì sọ wípé finally, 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 wọ́n ní kí àwọn ológun kan múra lẹ̀ wípé àsìkò ti tó, àfi káwọn lọ kó ogun kan lọ kó bá àwọn tó dìtẹ̀ gba ìjọba ní orílẹ̀-èdè Niger. Wọ́n ní nítorí pé kí ni, àwọn ti sọ ní tùbínùbí, àwọn pè wọ́n sí kọ̀rọ̀, àwọn pè wọ́n sí gbangba, gbogbo àwọn nǹkan táwọn sì sọ, gbogbo àwọn ìpàdé àlàáfíà táwọn pè, wọ́n ní àwọn ò fẹ́ kí ìjà ó ṣẹlẹ̀, òun náà ní nǹkan tán fi pe ìpàdé àlàáfíà. Ṣùgbọ́n finally, wọ́n ti declare wípé ogun ti yá o, ogun ti yá o. Tẹ́ bá sì ń gbọ́ gídígbò gídígbò, ee ee, so bẹ́ẹ̀ wọ́n lógun ti yá báyìí. Tó mo fẹ́ ka ìròyìn ẹ fún lẹ́kùnrẹ́rẹ́, tó sì jẹ́ pé gbogbo ẹ̀ lẹ́ láǹfààní àti gbọ́ látòkè délẹ̀. Ṣùgbọ́n ẹ má gbàgbé o wípé mò ń sọ fún gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ wípé ẹ ti ra ilẹ̀ tẹ́ fẹ́ fi kọ́lé, bóyá ẹ rà sí Nàìjíríà ní àbẹ́ ẹ rà sí Ghana, iléeṣẹ́ kan bẹ tó jẹ́ pé mo ti ń tẹnu mọ́ fún yín pé ẹ pè wọ́n kí wọ́n bá yín kọ́. Wọ́n ní ìmọ̀ kíkún nípa bí a ti ń bá ní kọ́lé. Iléeṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor ni wọ́n. Wọ́n mọ̀ nípa bá a ti ń kọ́lé láti ilẹ̀ títí dópin tí wọ́n á fi parí gbogbo ẹ̀, tí wọ́n á dẹ̀ kó kọ́kọ́rọ́ yín lé yín lọ́wọ́. Ẹ̀yin náà ti ẹ̀ pè wọ́n, ẹ bi wọ́n léèrè pé iye flat báyìí lẹ fẹ́ o, ẹnì kan fún ilé estimate ló máa parí ẹ̀. Ẹ̀ rí pé lóòótọ́ ni wọ́n. Phone number wọn rèé nílé iṣẹ́ God of Possibility Kfash Building and General Contractor. Phone number wọn rèé: +233 595 181 633, +233 595 181 633. Bákan náà, ẹ má gbàgbé iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel. Kiblatain, àwọn máa ń kó àwọn yẹn lọ sí orílẹ̀-èdè Saudi Arabia láti lọ ṣiṣẹ́ Hajj àti Umrah. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí, nǹkan tí wọ́n ní ká máa sọ fẹ́yìn èèyàn ni pé ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ lọ sí Umrah ti December, tẹ́ fẹ́ lọ ṣe Umrah ní Saudi ní December, wọ́n ní a sọ fún pé owó rẹ̀ ti jáde, kò sí wọn rárá. Gbogbo ibikíbi tẹ́ bá ti ń gbọ́ mi all over the world, tẹ́ fẹ́ ṣe Umrah ti December, iléeṣẹ́ Kiblatain International Hajj and Umrah Travel, wọ́n ní ká sọ fún yín wípé owó rẹ̀ ti jáde o. Ẹ tètè pè wọ́n pé yín náà fẹ́ lọ sí Umrah December, kẹ́ẹ̀dẹ̀ bí ẹ pè lónìí. Ẹ gbọ́ polówó wọn kí n tó wá tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ nípa wàhálà tó wà láàrin ECOWAS àti orílẹ̀-èdè Niger.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bó ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn níléeṣẹ́ Kiblatain. Now, ẹ̀yin olólùfẹ́ wa, ẹ pé ọ̀gá àgbà tó níléeṣẹ́ Kiblatain sórí nọ́mbà yìí: +1 780 680 2184, +1 780 680.
2184. Phone number ilé tẹ́ fi lè get wọn òun nìyẹn o, +1 780 680 2184. Phone number yẹn òun nìyẹn. Tó ẹ wá jẹ́ ká tẹ̀wájú gangan lórí ọ̀rọ̀ eléyìí tí a gbé wá fún yín. Ṣé mo sọ fún pé látàrí ìdìtẹ̀gbà ìjọba eléyìí tá a sọ fún pé ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bá a ṣe ń sọ̀rọ̀ ní orílẹ̀-èdè Niger, ṣùgbọ́n àwọn ECOWAS wọ́n ti gbé àwọn èèyàn dìde, wọ́n ti yan àwọn ẹlẹ́bẹ̀, wọ́n ti yan gbogbo àwọn tó máa lọ. Abdulsalam Abubakar tó jẹ́ ààrẹ rí nígbà kan rí ní Nàìjíríà, ó ti lọ. El-Rufai, Nuhu Ribadu ti lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn jàǹkànjàǹkàn ni wọ́n ti lọ. Ṣùgbọ́n níwà yìí o, ìròyìn ti wá jáde lórí ipò tí ọ̀rọ̀ wà. Ìròyìn wá jáde, wọ́n ní ECOWAS ti fẹ́ fi wèrè wo wèrè ní orílẹ̀-èdè Niger o. Ó ní kí àwọn ológun kí wọ́n gbáradì láti lọ kó ogun jà àwọn tó dìtẹ̀ gba ìjọba níbẹ̀. Ìròyìn kan rèé tó sọ pé àjọ ECOWAS ti pàṣẹ fún àwọn ológun, àwọn ikọ̀ ológun àjọ náà láti ṣígun lọ kọlu Niger lọ́nà àti dá ìjọba alágbádá padà sí orí oyè níbẹ̀. Àjọ ECOWAS wọ́n ṣàlàyé pé níwọ̀n ibi tí àwọn ọmọ ogun adìtẹ̀gbà ìjọba lórílẹ̀‐èdè náà tí wọ́n ti ṣe kọ̀ láti jíròrò tàbí láti gbọ́ gbogbo ìpè tí àjọ náà ti ṣe, tí wọ́n ti ṣe sí wọn láti dá ààrẹ Bazoum padà sí ipò, ìgbésẹ̀ ogun làwọn yóò lò báyìí o. Kò sí nǹkan kan tó kàn kọjá pé ìgbésẹ̀ ogun ló ṣẹ́kù. Ọ̀rọ̀ yìí ni wọ́n sọ pé ó jẹyọ nínú àbájáde ìpàdé àjọ náà tó wáyé nílùú Àbújá lórí bí ọmọ ogun adìtẹ̀gbà ìjọba bí wọ́n ṣe ń fi àáké kọ́rí pé àwọn kò ní gbé ìjọba sílẹ̀ padà fún alágbádá o, tí wọ́n sì sọ pé kò sí ẹnìkankan tó lè bá wọn sọ. Àjọ ECOWAS wá pàṣẹ fún àwọn ọ̀gágun àgbà iléeṣẹ́ ológun láwọn orílẹ̀-èdè rẹ̀ láti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ gbígbé ikọ̀ ọmọ ogun dìde pẹ̀lú gbogbo ìgbésẹ̀ tó yẹ ní kíákíá. Pàṣẹ kíkó àwọn ọmọ ogun ECOWAS láti dá ìṣèjọba alágbádá padà ní orílẹ̀-èdè Niger. Àjọ náà ṣàlàyé nínú àfẹnukò rẹ̀ náà wípé gbogbo ọ̀nà àlàáfíà tó yẹ láti yanjú ọ̀rọ̀ wípé ni àwọn ti gbé pẹ̀lú àwọn adìtẹ̀gbà ìjọba náà. Wọ́n ní gbogbo ẹ̀ làwọn ti tọ́, ṣùgbọ́n tí wọ́n kọ̀, tí wọ́n fà kékọ́rí, tí wọ́n sì sọ pé àwọn ò ní gbà. Bákan náà ni wọ́n ké sáwọn àjọ orílẹ̀-èdè bíi àjọ ilẹ̀ Áfíríkà, ìyẹn African Union, àtàwọn orílẹ̀-èdè àgbáyé mìíràn láti ṣe ìgbésẹ̀ àwọn kí wọ́n gbè lẹ́yìn àwọn o. Kò sí àlàyé kíkún lórí bóyá àṣẹ yìí yóò já sí gbígbé ìgbésẹ̀ láti kó ogun jà àwọn ọmọ ogun adìtẹ̀gbà ìjọba lórílẹ̀-èdè Niger náà ní kíákíá tàbí bóyá kí wọ́n kàn sí àwọn èèyàn. Wọ́n ní kí gbogbo àwọn ológun náà kàn sí mọ́ gbáradì ní báyìí o. Ààrẹ Tinubu ó ní bó bá lè bó bá kan lílo ọmọ ogun láti dá ìjọba alágbádá padà sí Niger, ECOWAS ti ṣetán o, ECOWAS ti ṣetán o. Ààrẹ Bọ́lá Tinubu ti sọ pé kò sí ohun tí àjọ ECOWAS kò ṣetán láti lò nínú gbogbo àwọn ìlànà tó gbé kalẹ̀ láti yanjú wàhálà ìdìtẹ̀gbà ìjọba ní Niger. Ààrẹ Tinubu ní èyí kò yọ lílo ọmọ ogun sílẹ̀ o. Ó sọ̀rọ̀ yìí nínú ọ̀rọ̀ ìparí ìpàdé eléyìí tí ó kà lẹ́yìn tí ìpàdé náà parí nílùú Àbújá ní ọjọ́bọ̀ Thursday. Àwọn olórí orílẹ̀-èdè lábẹ́ àjọ ECOWAS wọ́n ṣe ìpàdé lẹ́yìn tí gbèdéke tí wọ́n fún àwọn adìtẹ̀gbà ìjọba lórílẹ̀-èdè Niger náà tó parí lọ́jọ́ Àìkú. Lára àwọn ààrẹ orílẹ̀-èdè tó wà níbi ìpàdé náà ni ààrẹ orílẹ̀-èdè Sierra Leone Julius Maada, ààrẹ orílẹ̀-èdè Guinea-Bissau Umaro Mokhtar, ààrẹ orílẹ̀-èdè Evariste Ndayishimiye àti ààrẹ orílẹ̀-èdè Ivory Coast Alassane Ouattara, ààrẹ orílẹ̀-èdè Mauritania Mohamed Ghazouani, ààrẹ orílẹ̀-èdè Ghana Nana Akufo-Addo, ààrẹ orílẹ̀-èdè Macky Sall, ààrẹ orílẹ̀-èdè Patrice Talon, ààrẹ orílẹ̀-èdè Benin ni wọ́n fẹ́ sọ yẹn Patrice Talon, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tó tún jẹ́ alága àjọ ECOWAS Bọ́lá Tinubu. Wọ́n ní gbogbo wọn òun ni wọ́n ti fẹnu kò báyìí pé ibi tí ọ̀rọ̀ dé dúró yìí o, àwọn adìtẹ̀gbà ìjọba tó wà ní orílẹ̀-èdè Niger, wọ́n ní wọn ò lè máa kó àwọn ní ìgàn yípe ibi tọ́rọ̀ dé dúró báyìí, àfi káwọn bá wọn jà, àwọn ó sì kó ọmọ ogun jáde ní tí ó sì sí nǹkan kan tó lè dá dúró. Ọkùnrin kan rèé tí ìròyìn tó gbé jáde tí wọ́n sọ pé ó fi ipá bá ọmọ ọdún 11 lò pọ̀ ní balùwẹ̀, làṣírí bá tú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ní ọwọ́ ti tẹ ọkùnrin kan Ẹni 20 ọdún Ahmed Lawal fún ẹ̀sùn pé ó fi ipá bá ọmọdébìnrin ọmọ ọdún 11 sùn nínú balùwẹ̀ ní agbègbè Ayépé Ìjẹ̀bú níjọba ìbílẹ̀ Òdògbólú nípínlẹ̀ Ògùn. Ẹni tó jẹ́ agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá, Ọmọlọ́lá Odùtọ́lá, ló kéde ọ̀rọ̀ náà nínú àtẹ̀jáde kan tó ránṣẹ́ sí àwọn akọ̀ròyìn ní Ọjọ́bọ̀ Thursday. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, àwọn òbí ọmọ náà ló wáá fi ẹjọ́ sùn pé ọkùnrin kan mọ̀ ti fi tipátipá bá ọmọ wọn ní àjọṣepọ̀ ní balùwẹ̀. Ọmọ náà sì rí ọmọ ọdún 11 ni. Bàbá ọmọ náà ṣàlàyé pé fún ọjọ́ pípẹ́ ni afurasí náà ti ń fi lọ́kùlọ̀ lọ ọmọ òun, ṣùgbọ́n kò sọ ìgbésẹ̀ tó gbé láti lé afurasí kúrò lọ́dọ̀ ọmọ rẹ̀. Ọmọ náà ló ti wà ní ilé ìwòsàn General Odògbólú fún àyẹ̀wò àti ìbánisọ̀rọ̀. Òfin ilẹ̀ Nàìjíríà kò fi ààyè gba fífipábánilòpọ̀, pàápàá fún àwọn ọmọdé tó wà ní ọdún 13. Ẹ̀wọ̀n gbére ní ìjìyà tó wà fún un. Pẹ̀lú òfin, afurasí náà ó ní ló ti kọjá 20 ọdún tí ó sì fi ojú ba ilé ẹjọ́ láìpẹ́. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti gba ìpè fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́sẹ̀ yìí lórí ìfipábánilòpọ̀. Ó fi kún pé kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, CP Abiodun Alamutu, ó ń rọ gbogbo òbí àtàlágbàtọ́ láti ṣe àmójútó àwọn ọmọ lọ́wọ́ àwọn ọ̀daràn yìí. Ọkùnrin mẹ́rin míì ló tó wọ́ ga o tí wọ́n fipá bá ọmọ ọdún 16 lò pọ̀. Ilé ẹjọ́ májísírèètì kan nílùú Òwìrì nípínlẹ̀ Imo àwọn ni wọ́n ti ní kí àwọn ọkùnrin bíi mẹ́rin kan náà kan lọ́mọ́ mu gàárì ní ọgbà ẹ̀wọ̀n fún ìgbà díẹ̀ náà. Wọ́n nítorí pé bóyá ìgboro tí wọ́n ń gbé òun ló fà á tí wọ́n fi ń ṣìwàwù tó. Ẹ̀yin olólùfẹ́ wa, ìròyìn ta ní kásáré mọ́ wá fún yín bá a ṣe gbọ́ òun náà nìyẹn o. Ẹ̀já tó pàdé lábala ìròyìn wa tó jẹ́ àṣekágbá fún tọjọ́ tòní. Quadri Hamzat ló ti kà sí yín létí.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ẹgbẹ́ polówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Àfẹ́tiwa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.